Ahan. Ẹ kú àárọ̀ o, àbí ẹ kú dédé ìwòyí níbikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ mi. Èmi ọmọ yín, bàbá yín, àbúrò yín tí wà ń pè ní Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run ni mò ń bá yín sọ̀rọ̀ sá. Ṣe rí, wọ́n ní kí òrò mọ́ sọ̀kọ̀, ó ní èyí tí òun mú dání yìí òun sì máa sọ náà. Ṣé ẹ mọ̀ pé ìgbà kan wà tí mo ti sọ fún yín wípé àwọn èèyàn, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn ti bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tìbẹ̀tán pé kí n má dá lóhùn mọ́, torí àgbò kì í ṣe ẹgbẹ́ ọ̀dà. Níkà ló máa ń wọ̀ wá wòran tiwa nígbà ayé black and white television. Bàbá ẹ̀ ọ̀dà tẹlifíṣàn ni ó máa ń lọ wo tẹlifíṣàn lé onílé nílé òdì kejì wọn ni. Tó níkà ló máa ń wò wá wòran àwa nígbà táwa ti ń jẹ́ èèyàn. Ọlọ́run ọ̀dẹ̀ tí ì bà wá jẹ́ títí dì sìn àdẹ̀ tí ìrẹ́ nìkan kan kó jáde wá sórí tẹlifíṣàn tàbórí ilé kínní kó wí pé mo lù ní jìbìtì. Gbogbo mo tó ń fi gbogbo ẹnu sọ sí ìwọ tí n bá lù ní jìbìtì rí, jáde wá sórí íńtánẹ́ẹ̀tì kó wá sọ, jáde wá sórí íńtánẹ́ẹ̀tì kó wá sọ, torí àmọ̀ yín kó wá sọ. Tó bá rẹ̀ sí sọ kó mẹ́rin dání, ìyẹn ló máa túmọ̀ sí pé kì í ṣe pé Tìbẹ̀tán ló bẹ̀ẹ̀ ń ṣe pé ó wá jíṣẹ́ ara ẹ̀ ni. Ṣé rí eyín èèyàn mi, ẹ dákun, nísìnyí tí mo fẹ́ sọ eléyìí tí mo fẹ́ sọ lénìí, màá ṣàlàyé fún yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ń bọ́ sínú pàkúté Tìbẹ̀tán lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí títí dìsín. Tẹ́ ẹ bá rántí ìgbà tí èmi àti Àṣàbí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ńjọ́sí, ẹ rí i pé ó pamọ́, ó dákẹ́, kò lè sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n sìn ó tún ti ń gùn yẹ nítorí pé ó tún ti ń rí àwọn èèyàn kọ̀ọ̀kan wá ṣe oògùn lọ́dọ̀ rẹ̀. Mo wá ní kí n mú ọ̀kan wá nínú àwọn tó bá mi sọ̀rọ̀. Ẹni tó bá mi sọ̀rọ̀ yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ yìí, òní ni Tuesday, àná Monday ni ẹni yẹn bá mi sọ̀rọ̀. Òní tí mò ń record lọ́wọ́lọ́wọ́ yìí, Tuesday ní láàárọ̀ Tuesday. Yóò kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe pé bóyá n tó wà lọ́wọ́ mi, ṣùgbọ́n ìkan náà nínú àwọn tí mo ní lọ́wọ́ yẹn tí mò ń sọ fún yín yẹn, màá kàn sọ̀rọ̀ dé, màá kàn sọ̀rọ̀ nípa ẹ̀, nípa kan bẹ̀, màá kàn sọ̀rọ̀ díẹ̀ nípa kan tí ó mú kẹ́ ẹ mọ̀ wípé èèyàn nídìí láti ṣọ́ra pẹ̀lú Tìbẹ̀tán. Mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ ti ẹni tó pè mí ní àná Monday. Ẹ listen, kẹ́ ẹ gbọ́. Ẹ listen o.
Yeah, hello, sir.
Hello.
Hello.
Hello, ẹ káàsán o.
Hello, sir.
Ṣé wàá ókè tán?
Ẹ kú gbádùn ọ.
Àwọn ni.
Yeah, ṣé Ṣokotí ni mo bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ok, hello, sir.
Ìjọba mẹ́ta.
Mo máa ń follow our programs yẹn. And I can see pé ó enlighten àwọn èèyàn. Ó dẹ̀ fi nǹkan tó ṣókùnkùn wọn many people. But mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín nípa ọ̀rọ̀ Tìbẹ̀tán. Tìbẹ̀tán, to me, mi sure pé pásítọ̀ ni. Babaláwo ni Tìbẹ̀tán, ṣé yé yín? No, babaláwo ni, kò ń ṣe prophet tó ń pera ẹ̀. Nǹkan tó ń jọ mí lójú ọ̀rọ̀ ẹ̀ ni pé Tó bá ń bú àwọn Adébóyè, tó ń bú gbá, tó ń bá wo, á máa ṣe bẹ́ẹ̀ pé òun ní saint. Èmi ò believe nínú pásítọ̀ kankan o.
Èmi náà believe nínú pásítọ̀.
Nǹkan tí tibẹ̀ tó ń ṣe lè wọlé sí wàwà ìlara ni. Bí nǹkan tí mò ń sọ yẹn, mo ní àwọn voice message máa send sí ní kẹ́ ẹ gbọ́ dáadáa. Tibẹ̀ tó ń ṣe wòlíì. Bí nǹkan tí mò ń sọ yẹn, boy tó gbowó lọ́wọ́ ẹ̀. Kí lorúkọ boy tó gba 71 million lọ́wọ́ ẹ̀?
Ọmọ Àbújá yẹn.
Oògùn ní ti ibẹ̀ tó fi gbà lọ́wọ́ ẹ̀, kì í ṣojú lásán. Ṣé yẹ
Bọ́ọ̀lù náà sọ bẹ́ẹ̀ fún mi.
Ó ń ṣe bí ìgbà tó jẹ́ pé ó saint, ibẹ̀ tó ò saint at all. Ṣé ìgbà tí mò ń sọ yẹn, kí n tó máa continue ọ̀rọ̀ mi, mo máa fẹ́ kí wife mi wà bẹ́ẹ̀ kí n lè máa gbogbo ọ̀rọ̀ yìí lójú ẹ̀. Ṣé yẹ?
Ẹ lè parọ́ fún mi.
Ẹ mo fẹ́ kó
Ìgbà tí èèpẹ̀ fẹ́ gbowó lọ́wọ́ mi.
Ẹ àjọ fìmọ̀ pọ̀ pé àjọ máa sọ fún yín ni. Mo lè fẹ́ gbọ́n mi ìfẹ́ kódà kí mo wá sọ máa sọ kí mo ti relay message yẹn. Nǹkan tí mo fẹ́ kó wà bẹ́ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n mi ò ní kẹ́ mọ́ record voice mi o, ṣe yé èmi bẹ́ẹ̀mi ṣe wà yìí, èmi ò sínú ẹni tí irú Tibẹ̀tán lè dúnmọ̀ ọmọ ọmọ ṣe. Nígbà tí a máa ń ẹjẹ́ ń get wife mi wà.
Ṣe rí, inú mi dùn pé ẹgbọ́n tí bọ̀dá yìí bẹ̀rẹ̀, wọ́n ní kí n jẹ́ káwọn get wife àwọn, nítorí wípé gbogbo nǹkan yẹn ó jọ ṣẹlẹ̀ láàrin àwọn àti ìyàwó wọn ni. Mo dẹ̀ fún wọn ní opportunity yẹn. Mo ti kọ́kọ́ ń dúró dè wọ́n lórí ìlà nígbà tó pẹ́ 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 tí wọn ò tí ì get back sí mi ni mo cut ẹ̀. So now, ìgbà tí wọ́n wá rí ìyàwó wọn bá sọ̀rọ̀ tán, tí ìyàwó wọn wà pẹ̀lú wọn, wọ́n tún wá ṣẹ̀ṣẹ̀ pè mí padà. Mo wá fẹ́ kí ibi tí mo ti fẹ́ kẹ́ ẹ kọ́gbọ́n rèé. Èmi ò ní kẹ́ ẹ tó bá gọ̀ ó mọ́ gọ̀ o, agọ̀ ní ọ̀pẹ̀ tó bá gọ̀ o, èmi ò ní kọ́ mọ́ gọ̀ o. Èmi ò ní kí àwọn tó bá ti rí mú káwọn mọ̀lẹ́bí wọn tètè wá bí wọ́n ṣe yọ wọ́n ní oko tibẹ̀ tán o, mi ò sọ bẹ́ẹ̀ o. Ìwọ tó o bá ti mọ̀ pé ó ti mú ẹ tó ti gbà fọlọ́run pé Ọlọ́run ti jí orí ẹ mú, tó gbà fọlọ́run o, kò sí nǹkan tó yẹn lè ṣe sí yẹn o. Ṣùgbọ́n mo fẹ́ káwọn èèyàn ó gbọ́ eléyìí nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó tún ṣe ní jàǹbá. Tírú mi bá wá kọ̀ tí mi ò bá sọ, tó tí ó jẹ́ pé ọ̀rẹ́ mi wà lára àwọn tí ó padà bọ́ sí lọ́wọ́, bóyá mọ̀lẹ́bí mi wà lára àwọn tí ó padà bọ́ sí lọ́wọ́, ọ̀ kó jẹ́ pé mọ̀lẹ́bí ọ̀kan nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí náà wà lára àwọn tí ó padà bọ́ sí lọ́wọ́. So kí wọ́n wà lè kálẹ̀ bá a fọ́ ìdírú bíbọ́ sí lọ́wọ́ tibẹ̀ tán, bíbọ́ sí tibẹ̀ tán lọ́wọ́, òun ni mo ṣe fẹ́, mo kàn fẹ́ fi eléyìí kọ́ wa lọ́gbọ́n pé ká bẹ̀rù ejò tá à tí ì gé lórí o. Ejò tí wọn bá tí ì gé orí ẹ̀, ọmọ Yorùbá ní kéèyàn bẹ̀rù ẹ o. Ẹ wá gbọ́ ńgbà tí brọ́dà yẹn dé, ẹ gbọ́.
Yeah, I know, sir. Má bínú pẹ̀lú long wait yẹn o, má bínú. Àwọn màdámù ẹ̀wọ̀n náà wà bí ẹ̀ẹ́kan kì í.
Ẹ káalẹ́ sà o.
Ìyá mi, ẹ káalẹ́ mọ̀.
Yes sà o.
Ṣé wà ókè o?
Ẹ kú jọ́ mẹ́ta sà o.
Àwọn ọmọ mi ń kọ́?
Àlàáfíà láwa o.
Ẹ kú ìtọ́jú daddy, ẹ kú ìtọ́jú daddy wa o.
Yes sà.
Ṣé ń bá mi sọ Yorùbá táwọn ọmọ yẹn dáadáa?
Bẹ́ẹ̀ ni sà o.
Ẹ dákun, ẹ sọ Yorùbá tí wọ́n ń gbé ẹgbẹ́ wọn lọ́mọ sí ìlú oṣù, ẹ dákun torí Ọlọ́run. Àwọn ọmọ yẹn, àwọn fẹ́ rí gbogbo ìjà Yorùbá nation kan kan tá à ń jà lọ́wọ́, àwọn ọmọ tí ń bọ̀ wá dìde yẹn ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
A ti máa ń gbọ́ pé àwọn ọmọ lọ́jọ́ ọ̀la wa, àwọn lọ́jọ́ ọ̀la wa, fẹ́ ṣe fún àwọn bàbá wa nìyẹn. So a gbọ́dọ̀ pa ìmú yẹn run lọ́tẹ̀.
Bẹ́ẹ̀ ni sà o.
Àwa lè sọ́fà lórí àtijọ́ ìjà òmìnira yẹn, ṣùgbọ́n àwọn ọmọ wa kò yẹ kí wọ́n tún sọ́fà bá wa ṣe sọ́fà yìí.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin fi ilé àtọ̀nà lẹ̀ ní Nàìjíríà, ibi tó ti jẹ́ pé ẹ fẹ́ lè máa sanwó èémí tẹ̀ mí, ibẹ̀ lẹ ti ń live báyìí. Lẹ́yìn ẹ̀ tó mọ̀ iye tẹ́ ẹ fi ránṣẹ́ lọ́sẹ̀, ẹ fi ránṣẹ́ sílé. So kọ́nà Olódùmarè, àsìkò tí ó bá dáa, kọ́nà Olódùmarè kọ́mọ́dé ká fi yín ṣàwátì.
Àmín Jésù.
Ẹ dákun, ẹ má bá mi kọ́ àwọn ọmọ yẹn Yorùbá dáadáa, ìjọ ìjọ náà.
Yes, sir.
Ẹ ṣe gan sir. Yeah, bí ọ̀rọ̀ tá à ń bá lọ.
Ẹ sà.
Ibẹ̀ tán. Èmi máa ń rí tó máa ń sọ̀rọ̀ lórí YouTube gbogbo ẹ̀ tó máa ń gbá bá wo ìná. Èèyàn gidi kan ni mo pè. Èèyàn gidi kan ni mo pè nígbà tí Tibetan wá sí Chicago. Ìgbà tó dé Chicago, mo béèrè, ó wá sí ṣọ́ọ̀ṣì wa.
Ní 2022.
That was 2022.
2022.
Ó wá ṣọ́ọ̀ṣì wa. Ìgbà tó dẹ̀ wà ní ìlú náà, ṣe mọ̀ ẹni tá a máa rí lórí YouTube tá a rò bí èèyàn Ọlọ́run yẹn, èèyàn pè everybody fẹ́ bá ya pọ̀ tó everybody fẹ́ kí iná rẹ̀ ṣe bá ṣàwọ̀. Everybody fẹ́ kí wọ́n fẹ́ ṣe bá ṣàwọ̀ pẹ̀lú ẹ̀ yìí náà. Nígbà tó yá tí wọ́n ní òkè o, ó dẹ̀ lọ, ó lóun dé sí hòtẹ́ẹ̀lì kan ní area ọ̀nà kí ni orúkọ bí yìí o?
Ó ṣáà dé sóòtẹ́ẹ̀lì ṣá.
Ó dé sòtẹ́ẹ̀lì, wọ́n fẹ́ràn ti bẹ́ẹ̀. Nígbà tó dé sòtẹ́ẹ̀lì yẹn, àwa ní òkè. Èèyàn Ọlọ́run làwa pè ṣe yìí. Pé òkè rẹ̀ ká tiẹ̀ yọjú séèyàn Ọlọ́run àdẹ̀ lọ́bẹ̀ lọ́kì. Bàtà kí tán. Wọ́n fún un ní $200 kó tó ká tó kò lé ìjọ yẹn. Bọ́ síbi tí mo ti fura pé má ní yìí ṣèyàn náà lélẹ̀, tí mo ti fura lọ. Ibi tí mo ti fura lélẹ̀. Nígbà tí bá ṣe ń bá sọ̀rọ̀ báyìí lásán, ibi tá a ti ń bá sọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí bá pásítọ̀ wa jẹ́ fún wa bẹ̀. Mo kọ́kọ́ wò pé ah, ṣé ẹ mọ̀ kéèyàn máa bàyàn jẹ́ kó dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ pé òun ní òun lòun dáa jù.
Ó ní sí.
Èmi dẹ̀ ní mo ti irú wà báyẹn because ẹni tó bá ti jẹ́ pé èmi ni, èmi ni, èmi ni yẹn, èèyàn gbọ́dọ̀ wà lórí kejì fún èèyàn.
Ó fẹ́ gbà yín mọ́ lọ́wọ́ ni, kò sí nǹkan kan nínú.
Àní bó ṣe bẹ̀rẹ̀ sí bàbá sọ wa jẹ́ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ báyìí, inú mi dẹ̀ rò báyìí pé who is this person?
Àbí?
Ṣé nǹkan tí mò ń sọ yẹn, bá a ṣe fẹ́ kó ń bẹ báyìí? Èmi ti ní lọ́kàn pé mi ní kankan ṣe pẹ̀lú máàmù bó ṣe wà yìí, kó máa kó òṣì orí ẹ̀ lọ. Bá a ṣe fẹ́ jáde àbẹ̀ lọ nìyẹn. Nígbà tó wá di ó lóun máa ṣe ọṣẹ kan fún wa àti ìrònú kan pé ká máa.
Ìyàwó wọn ló sọ̀rọ̀ lábẹ́nú yẹn o.
Nígbà tá a délé ní wife mi sọ fún mi pé inú àráyè gbogbo ìtí màmí ẹ̀ ń sọ yẹn pé ká máa lọ bá wọn ṣe lọ́ọ̀sì èmi fún wọn ta lọ́ ta lọ́ ta lọ́ ẹ̀ ṣé tó tí mo sọ yẹn bó ṣe sọ, because bó ṣe sọ gbogbo èmi wò pé èmi bẹ́ẹ̀ ṣe wà ẹ̀, I'm spiritual myself. Tí wọn kan bá ní wòlíì nìyẹn, èmi ò lè kúnlẹ̀ wájú wòlíì kan gbàdúrà. Tó bá dẹ̀ ní vision kan lẹ́nu tó ń sọ, tó bá ti ń sọ fún mi, mo ti ń fọkàn sọ èyí tó jẹ́ tèmi tí èsì tèmi nínú ẹ̀. Èmi jẹ́ kó pẹ́nu ẹ̀sìn. Tá a bá wò gan-an, màá fẹ́ pẹ́nu ẹ̀sìn dúró ti bẹ̀ tán yẹn lọ because àwọn yẹn ń sá wọnú ẹ̀sìn. Ó sá wọnú ẹ̀sìn ni, tá a bá sọ, wọ́n bí àwa sínú ẹ̀sìn ni. Kì í ṣe irú tibẹ̀ tán ló máa fẹ́ fi búrẹ́dì kóró èmi lómi ọbẹ̀ jẹ.
Ọlọ́run ló ní ẹja.
Kì í ṣe irú yàtọ̀. Bó ṣàṣe ń sọ̀rọ̀ yẹn jọ yẹn, mo rò pé ah, ìgbẹ́ ọmọ kókó lára ẹ̀ níbi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bàbá sọ wá jẹ́ lókè káwa lọ́wọ́ ṣe wá, òun máa ṣe iṣẹ́ kan aṣáàkó mẹ́jọ yẹn àbá sọ̀rọ̀ ṣe mọ́ bọ́ kí tó kúrò mẹ́jọ yẹn, ó gba nọ́mbà mi. Ìgbà tó gba nọ́mbà mi, tó tẹ̀sán pé ẹ òun mọ̀ ká gbọ́n ṣe wá, òun máa padà sí Nàìjíríà nìkan, èmi ò pé àjẹ́ ní ti gbàtà nídìí ọṣẹ. Bó ṣe di, ó ti wá lọ bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 after, 2 weeks after, mo wà níbi iṣẹ́ ni mo ṣe rí call yẹn tó wọlé nìyẹn.
Ẹ máa gbọ́ o.
Èmi ò dé máa ń gbé Nàìjíríà nọ́mbà.
Because tí ó bá ti gbórúkọ jáde, mi máa ń fẹ́ gbé. Bí nọ́mbà yẹn ṣe wọlé, mo ní àṣà lórí nọ́mbà yẹn. Ó tún bu ring lẹ́lẹ́kejì. Wọ́n á ní jẹ́kẹ̀jẹ́jẹ́ ẹ jẹ́ ń gbé kí n kàn gbọ́ ohun ẹni tó fẹ́ sọ̀rọ̀. Kí ni mo gbé fún báyìí? Bó ṣe di tibẹ̀ tán nìyẹn. Lónìí, báwo ni o, báwo ni o, ẹnu iṣẹ́ mi ò wọ̀ látàárọ̀, ẹnu iṣẹ́ mi lò wọ̀ látàárọ̀. Kí mi send àdírẹ́sì ilé ọ̀dọ̀ mi. Mi ìgbésẹ̀ kankan fún
Iṣẹ́ wo mo gbé fún ọ?
Ìgbésẹ̀ kankan fọ́gbẹ́ni yìí, báwo ló ṣe máa lẹ́nu iṣẹ́ mi ló wà látàárọ̀? Wọ́n á sọ pé òkè, mo ti gbọ́. Mo kọ́ ti fóònù yẹn, wọ́n á pè ìyàwó mi pé, "Ah, ṣé ó mọ nǹkan tó ṣẹlẹ̀?"
Ẹ rí mi pé ẹ rí mi pé ẹ fẹ́ pè mí, mo
Kọ́ mo pè é, mo pè é, o ò pé. Mo tún try lẹ́lẹ́kejì. Ibi tí mo ti ń try nọ́mbà yẹn lẹ́lẹ́kejì báyìí, call ẹ̀ tún wọlé again. Ó kàn sọ fún mi ni pé ẹ òun àlóhùn dúró ní post office nísìn, kí n send address mi. Mo á wò pé ok, mi ti get ìyàwó mi tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ lọ. Mo á send address mi sí. Mo send address yẹn sí tán, ṣé wàá bẹ̀rẹ̀?
Mo ń bọ̀, mo ń bọ̀ yìí.
Mo send address yẹn sí tán, wá pé kí lorúkọ ẹ̀, mo wá pé ìyàwó mi pé, ah, nǹkan kan báyìí báyìí má ló ṣẹlẹ̀ o. Ìyẹn ní wáyé tí máa send address sí nígbà tó ń yà. Nígbà tó dúró sí mi lọ́rùn pé ẹ òun ṣe, mo ní iṣẹ́ wo la gbé àgbéṣẹ́ kankan fún tàbá ní òkè ṣiṣẹ́ kan fún wa àbí kankan náà.
Àbí?
Mi ì dẹ̀ fún ẹ lówó kankan ní pé tàbá ní bóyá owó tà kan fún tàbá ẹ ló bẹ́ẹ̀. Tàbá ní bóyá mo fún ẹ lówó kan pé lọ ṣiṣẹ́ kan fún mi. Ṣé nǹkan tí mò ń fún mi iṣẹ́ mi lòun fẹ́ lọ mail ní ìsìnkú sọ́fíìsì lòun wà.
Ó yé mi.
Kí ni iṣẹ́ wo?
Mo ṣáà fún ní àdírẹ́sì, mo fún àdírẹ́sì yẹn. Kò ju ọ̀sẹ̀ kan lọ.
Ó dà pé tó bí 2 weeks
plus. Tó pé 2 weeks plus. Mo wà, mo miss nílé náà bí wọ́n ṣe pè mí pé mail kan dé, mail kan dé láti Nàìjíríà, ó ti bẹ̀ tán. Mo ní à ti bẹ̀ tán, ó send nǹkan. Mo wá ní kí wọ́n lọ tún nǹkan tó send. Ẹ fẹ́ náà ara yín ṣàlàyé àwọn ọ̀pọ̀ ẹ̀yẹ pé
Bí mo ṣe tú kínní nylon tó fi mail kínní yẹn wá sọ́dọ̀ wa, mo rán àwọn nǹkan dúdú dúdú, ọṣẹ, àwọn powder stuff báyìí. Oríṣiríṣi wọ́n ti kọ ọṣẹ míì wà tó yẹ pé wọ́n ní kí wọ́n fi wẹ̀ ní aago 1 òru. Ìmíì wà tó yẹ pé aago 3 òru. Wọ́n wá kó gbogbo ọṣẹ ẹ̀kan kan, ọṣẹ àrùn, ọṣẹ kìíní kan pa. Gbogbo kan yẹn kò sí kíní Ọlọ́run kankan bí àti bí báìbù bá sí o àbí àwọn ọ̀fọ̀ nǹkan kan téèyàn máa ṣe sí ló wà ń bẹ́ẹ̀.
Ọ̀fọ̀.
Ọṣẹ yẹn pọ̀ mọ́. Mo ṣáà ṣe fídíò pẹ̀lú ọkọ mi, mo fi kíní yẹn hàn wọ́n. Àwa lórí fídíò kọ̀ ọ̀hún èyí kíní yóò lè bá mi sun ilé.
Inú ilé yìí o.
Máa lọ jù ú ni. Kíní yẹn pọ̀ báyìí tó máa fi pò kọ́ mú wà bẹ́ẹ̀, tó máa fi wẹ̀, ọṣẹ yẹn tó bí mẹ́ta sí mẹ́rin tó yẹ pé oríṣiríṣi táìmù tó máa fi wẹ̀, ó ti kọ́ sára ẹ̀ báyìí.
Ẹ wò ó, nígbà tí wọ́n sọ pé mo ní kí wọ́n lọ sórí fídíò gbogbo kìíní yẹn, abẹ má mi ní iṣẹ́ tó jẹ́ yìí.
Iṣẹ́ dúdú ni gbogbo
ẹ̀. Wo nǹkan tó gbé wá yẹn, mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀. Anybody bá try fi wẹ̀ báyà, ọ̀ndà olú ẹ̀ lèèyàn kó sí.
Èèyàn ó ti mú èèyàn mọ́lẹ̀ nìyẹn.
Wàláì.
Ó máa mú yín mọ́lẹ̀ débi pé á máa lu, á máa control yín báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni
N tó ṣe fún ti bẹ̀tá nìyẹn. Àtúnṣe fún Tìmílẹ́yìn.
Ẹja yé nílé.
Owó tó yẹ bá máa ṣe báyìí.
Ẹ nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Èmi dẹ̀rẹ̀ mi ò ṣe àwọn ọmọ sọ̀rọ̀ kan fún ilé ẹ̀kọ́ pé ibẹ̀ tó bá wà nínú ẹ̀sìn ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tó ń ṣe yẹn, àwọn tó ń gọ̀ sí lọ́wọ́, kì í ṣòwò nìkan, gbogbo àwọn pásítọ̀ yẹn. I'm a believer in the word of God. I'm a Christian. But oh, ever rí mi ní ọ̀dọ̀ pásítọ̀ kan kí mo lọ ń ṣe fẹ́ kí níwájú ẹ̀. Màá bú ṣe tó bá dójú ẹ̀ because gbogbo yìí, you are all thieves. Nígbà tẹ́ ẹ̀ pera yín ní shepherd.
Bó lè jẹ́ pé àwọn kọ̀ọ̀kan wà tán dáa nínú wọn. Bẹ́ẹ̀, àwọn kọ̀ọ̀kan wà tán dáa, àwọn olórí burúkú ni wọ́n bà àwọn yòókù lórúkọ jẹ́.
Owó sheep tẹ́ ẹ̀ pé àwọn tẹ́ ẹ̀ pé sheep sheep, owó wọn lẹ fi ń tóra ṣe. Ẹni tó dẹ̀ pọ̀ ló ń gbégun nù náà. Ṣébi wà nú ẹni tó gọ̀ tí irú tí ìbẹ̀tàn fẹ́ wọlé sí lára gan.
Àbí? Ah, ẹ dúpẹ́ fẹ́lẹ́dàá yín.
Mo ní kó má jù sí inú garbage wa gan ní ilé, kí wọ́n gbé jìnnà.
Ká gbé jìnnà.
Ní arẹ́tọ̀ ó súnmọ́ bẹ́ẹ̀ kí wọ́n lọ jù sínú ẹ̀.
Garbage wọn tọ̀.
Sínú garbage store yẹn, kó má bàa wa, kó tiẹ̀ má sùn ètò sílé ìjọba bí gbogbo tó send yẹn.
Àti pásítọ̀ kò yẹ kó jẹ́rú ọwọ́ ẹ̀ ni wọ́n ti máa bá rú ẹ̀.
Tó gbogbo nǹkan tó ń tà nìyẹn, kò ní nǹkan kan míì tó ń ṣe. Ṣé ẹ réèyàn ṣọ́ọ̀ṣì ẹ̀ ní láti ọ̀tẹ̀ tí ń wo tó ti ń píríṣì ṣọ́ọ̀ṣì? Ṣé ẹ réèyàn lẹ́yìn ẹ̀? Ẹ réèyàn ní ṣọ́ọ̀ṣì yẹn?
Ẹ ṣé o, ẹ ṣé o.
Nǹkan tó ń jẹ nìyẹn.
Mo ibì kan wá wà tí mo fẹ́ sọ̀rọ̀. Ẹni tó mú wá sí tó mú ó mú wá sọ́dọ̀ wá bá ẹ̀ tí a mọ̀ tú ẹ̀ tá a fi mọ̀ tibẹ̀ náà.
Tẹ́ ẹ fi mọ̀ ọ́.
Nígbà tá a lọ sí hòtẹ́ẹ̀lì ẹ̀, mo wá sọ̀rọ̀ kan fún lọ́dún ẹ̀ náà pé mo ní kí lorúkọ ẹ̀ o. Mo ní court case kan tí ẹnìkan gbé wa lọ court náà tó ń bá wa ṣiṣẹ́. Kí ló gbọ́ fún báyìí? Ó ní à ó ní kí n má rí yẹn kéré, ó máa yanjú yẹn, ó máa yanjú yẹn. Mi à sọ̀rọ̀ lé lórí mọ́. Nígbà tí ṣé kinní yẹn débi ok after ọṣẹ yẹn ni bí ẹni tó ẹni tí ó mú àwọn yẹn bó ṣe pè mí nìyẹn pé kí n wá ọ pé prophet máa fi nǹkan kan ránṣẹ́ mi, fi nǹkan kan ránṣẹ́ sí mi. Mo ní no problem, tá a bá ríra ní ṣọ́ọ̀ṣì. Nígbà tá a dé máa ríra ní ṣọ́ọ̀ṣì, ó ṣe fún mi ní nylon yẹn, ó kò fi sí mi lọ́wọ́ ni. Mo dẹ̀ pé nylon náà, kí ló wà náà? Ó ní kí n máa rí pé tí bí ó bá ti di ọ̀la, òun máa pe tibẹ̀ tán, òun máa wá gbé mi sórí aago, wá lè ṣàlàyé kíní yẹn fún mi. Mo bá ní òkè, no problem. Mo bá kíní yẹn, kí ló wà náà? Ó bá di àgádágodo, padlock, bàbá yìí ni.
Bad luck.
Mo rí kọ́ mọ́ lára. Mo ṣáà gbà, mo ṣe gbà á, mo fi sínú ọ́fíìsì ọ̀dọ̀ mi, mo fi sílẹ̀ lẹ́ǹbẹ̀ẹ́ mi, mo sí ara anything.
Àgádágodo.
Bí wọ́n ṣe pè mí nìyẹn. Nígbà tí wọ́n máa pè mí ló sọ pé ẹ orúkọ ẹ̀ mo ṣáà kí. Ìgbà tí mo kí tán ló ní ẹ ṣé mo receive kíní yẹn? Mo ní mo ti gbà á. Ó ní ẹ kí lorúkọ ẹ̀, òun máa sọ bí mo ṣe máa lò fún mi.
Ọkọ̀ tẹ máa pè sí.
Ẹ wo bí tẹ bá rí ọ̀fọ̀ ní tibẹ̀ tán pa.
Ọkọ̀ ní kò ní nǹkan kan.
Ẹ wo ẹni tó ń wọṣọ àdúrà sọ̀hún Ọlọ́run, Bíbélì náà sọ pé
Wọ́n á àwọn ọmọ báyìí látòkè nílẹ̀.
àwọn tó ń pè mí lólúwa lólúwa kọ́ ló máa jọba ọ̀run. Bible sọ pé I can hit my chest pé tibẹ̀ tán kì í ṣe èèyàn Ọlọ́run, babaláwo.
Babaláwo.
Wàláì, gbogbo ayé ló mọ̀ bẹ́ẹ̀, gbogbo ayé ló mọ̀ bẹ́ẹ̀.
Àwọn ayé tó sáyé bá mọ̀ ní tibẹ̀ tó ní kò ní jáde ta kó sọ̀rọ̀ yọ kan ẹnìkan bìlífù kò sọ.
Ṣé mọ̀ pé àṣírí ẹ̀ kọ́kọ́ bò, àṣírí ẹ̀ kọ́kọ́ bò nígbà tí àṣírí yẹn bẹ̀rẹ̀ sí ní tú? Ṣé mọ̀ pé àṣírí irọ́ kì í gùn rẹpẹtẹ?
Bó ṣe wà yẹn, mo fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì intervene lọ́rọ̀ ẹ̀, mo fẹ́ kí wọ́n gbé. Mo fẹ́ kí wọ́n gbé because kò sẹ́ni tó máa wọrúwà tó wù tó lè survive in this world. Ó lè gbé tí kò fẹ́ pa àwọn kan lẹ́kún jáyé tí ò lè tí wọ́n máa fi lo ayé tiẹ̀. Tẹ bá rí gbà tí ó máa sọ̀rọ̀ báyìí ló bá bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀. Ẹ kí lorúkọ ẹ̀? Àṣùfò lẹ́yẹ ń ṣu. Tí ẹyẹ ń ṣu, ẹyẹ òkè nínú tì. Ìyá ẹ̀ pé ìpè kíní tó fún wa kó ka Psalm, tó ní ẹ lọ ka Psalm 24, ẹ ka Psalm 91.
Ẹ kà sínú omi, ẹ fi wẹ̀.
Nǹkan tẹ́lẹ̀ ẹ̀ expect nìyẹn o. Ó sọ̀rọ̀ tí ilé ẹ̀ bá sọ sínú ṣòkòtò, kò sẹ́ni tó máa bí. Ó pa lẹ́nu. Wọ́n wá wò pé ẹ̀yẹ tó wò pé is a man of God or alákòóso. Àwọn tún ní máa kú, máa já sáré lẹ́nu, máa jù sí. Tó máa pọ̀ fọ yẹn. Mo ní à.
Ọlọ́ ẹ máa yàgbẹ́, ẹ máa wá jẹ atari, ẹ máa pé ọkọ̀ yẹn.
No, ó ní tí bá jẹ ẹ, tí bá fi mú àgádágodo yẹn, màá kọ́kọ́ tipa, tí bá tipa, màá wá máa kú ohun yẹn sí i.
Ó lè máa kó òwe tó ẹ̀ wá sí pa.
Ẹ tí bá ti pè sí tán, màá wá tipa, tí bá wá tipa tó máa lọ tọ́jú ẹ̀. Ó ní ẹjọ́ ẹ bá wà lẹ́nu ìwé náà máa da ẹjọ́ ẹ̀ lọ. Ó ní mo fi wò pé tí bọ̀bọ̀ tí ó ń ṣe tó ṣe kiri bóyá kò tó lò fún bọ̀bọ̀ ẹ̀ nìyẹn.
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ ẹ̀ náà dákọ̀ àgádágodo. You understand? Owó ẹ̀ dákọ̀ àgádágodo. Ó tún wá sọ débi pé kí lorúkọ ẹ̀, tí n bá ti lò tán, tó bá ti dẹjọ́ yẹn nù, kí n tọ́jú kí nìyẹn, kò tún máa kọ́ mi bí wọ́n ṣe fi ń gbowó lọ́wọ́ èèyàn.
Ṣé gbọ́?
Ó lóun máa kọ́ yín bó ṣe ń fi gbowó lọ́wọ́ èèyàn.
Ṣé gbọ́?
Gbowó lọ́wọ́ èèyàn máa kọ́ mi.
Olúwa o.
Ìgbowó lọ́wọ́, that is orúkọ tó máa fi gbowó lọ́wọ́ bọ̀bọ̀ yẹn ni.
Olúwa o, Olúwa o.
Mo wò pé mi ì lè gbọ́rọ̀ ẹ̀, mo ti gbọ́rọ̀ ẹ̀ sínú tẹ́lẹ̀, mo wò pé voice message tó send sí mi á lọ wá ni. Àbúrò mi tí mo send ẹ̀ sí lọ́dọ̀, mo pè é, bá mi wá voice message kan, kò sí lórí fóònù mi mọ́.
Ìyẹn wà ó lóun ò rí. Mo pe wá fún mi, a gbọ́dọ̀ wá voice message jáde. Àwọn voice message yẹn. Ṣé yìí màá sẹ́ni voice message yẹn tó yìí náà gbọ́. Tí bọ̀tán ó ń pa ọ̀fọ̀, ìwọ ló máa sọ pé àwọn Adébóyè nìkan ni, àwọn Oyèdépò nìkan ni. Ìwọ dẹ̀ are you showing the zeal of God in you? No. All your behavior points towards trado medical doctor.
Bẹ́ẹ̀ni.
Bí ìwà Tìbẹ̀tán ṣe tọ́ka sí nìyẹn. Tìbẹ̀tán ń ṣe èèyàn lọ. Mo sọ fún yín pé èmi ò rí bí èèyàn kò lè gbá èmi, kò lè wọlé sí mi lára because èmi ò ṣe àwọn tó lè gbé èmi jù lọ́nà ẹ̀sìn.
Ẹ máa ń tó yọ yín, ẹ máa ń tó yọ yín. Ṣe rí gbogbo Christian tó bá ti gbọ́kàn lé Ọlọ́run àti Muslim tó bá gbọ́kàn lé Ọlọ́run, tó bá ti rí ẹni tó yapa ẹnu, ọkàn èèyàn ó ti yapa kúrò níbẹ̀. Ntọ́lọ́ fi bẹ́yìn sí nìyẹn.
Tí ìgbà tó ń ṣe rẹ̀ tó lè forú èmi orí mi sábẹ́sẹ̀, mo ń sọ fún yín nìkan, èmi ò ń ṣe irú ẹni tí tèmi jù tìbẹ̀ tó lọ́dún ẹ̀kan.
Ẹ máa gbọ́, ẹ wá wàkúwà dépò pé máa rí ìkú yìí ni o. Àwọn tó wá wàkúwà sẹ́ẹ̀ mọ̀ pé ìgbà tó ní àgádágodo tó ìgbà tó lòun fún yín lágàdágodo.
Wọ́n wà fún ọ̀nà tó jẹ́ kó fẹ́ mọ owó èèyàn tí gbogbo fúnra rẹ̀ jẹ́.
Ìgbà tó fún yín lágàdágodo ṣe kó fẹ́ sọ yín náà dèèyàn kéèyàn ní pé kẹ́ ẹ bá tún lò tán o, tí kéèsì yẹn bá parí o, ẹ tún máa fi gba owó lọ́wọ́ àwọn èèyàn.
Àwọn tí wọ́n fẹ́ fi gbowó lọ́wọ́ àwọn èèyàn máa kọ́ mi bí mo ṣe máa lò ó. Báwo ni máa lówó lọ́wọ́ àwọn nǹkan tó ń sọ nìyẹn.
Olúwa.
Ṣé mo mú àgádágodo yẹn, mo mú pa ọ́ pé ìjọ tí bá ti rí ẹni tí ó mú wá fún mi lọ, kí n yá tètè mú àgádágodo ẹ̀ lé lọ́wọ́. Ní òwò ṣọ́ọ̀ṣì fún bí ọ̀sẹ̀ bíi 4 kan, oṣù ni month ṣàníyàn fi wáyé fún dàpọ̀ travel. Njọ́ tó dé, mo gbọ́ pé ó dé báyìí, mo mú àgádágodo yẹn tẹ̀lé, mo mú lọ ṣọ́ọ̀ṣì. Bí mo ṣe rí báyìí, mo ní kó wá gbà pé kíní tó fún mi jọ yẹn o.
Ìbẹ̀tàn ránṣẹ́.
Tìbẹ̀tàn mú wá, I'm not a type tó ń lorú àwọn nǹkan báyìí, kì í ṣe fún mi. Kó gbà kó bá mi dá padà fún Tìbẹ̀tàn, ó ṣe máa dáhùn yẹn bí i ẹ kí ni mo wá mí sí ẹ ìgbà olùkọ́ mi lágàdágodo padà. Ó gbà pé ìjọ tó mú fún mi tí ó ń tẹ́ yóò pọ̀pọ̀ lórí fóònù ni. Kò sáfẹ́ gba kíní yẹn lọ́wọ́ mi. Ṣé mọ̀ pé nǹkan téèyàn ò ní lọ́kàn láti lò, ojú ẹ̀ bẹ́ẹ̀ ìgbà tí ó gbà lọ́wọ́ ojú ẹ̀ bẹ́ẹ̀ mo ṣe jù sínú inú dustbin, inú trash ni wọ́n. Ojú ẹ̀ kó lè rí pé mo trash ojú ẹ̀, mo ṣe jù sínú àwọn dumpster ńláńlá tí wọ́n fi ń gba àwọn ìdọ̀tí ńláńlá sí. Ojú ẹ̀ mo ṣe trash ẹ̀ síbẹ̀ lójú ẹ̀ kó lè rí.
Ẹ gbọ́.
You understand? Nǹkan tí mo kọ́kọ́ jáde náà tí mo sọ fún yín ni pé bọ̀bọ̀ tí ó gbowó lọ́wọ́ ẹ̀, mi síbẹ̀ kò gbowó yẹn o, bọ̀ pẹ̀lú ìwà àti Tìbẹ̀tàn wù sọ́dọ̀ tèmi, mo lè bá níbẹ̀ tiẹ̀ gbogbo owó lọ́wọ́ yẹn.
Ó gbà.
Mo lè fi ogún ẹ̀gbà rí fún yín pé sẹ́ Tìbẹ̀tàn lo nǹkan fún bọ̀bọ̀ yẹn ni, bọ̀ kì í ṣojú lásán ló fi gbà lọ́wọ́ ẹ̀.
Ọmọ yẹn náà ti sọ, ọmọ yẹn náà lóun ọmọ gbogbo bóun ti ń sẹ́ǹdì owó yẹn.
Àbí bọ̀bọ̀ yẹn dárúkọ àgádágodo sàtìbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ ọkọ tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ mo kọ́ ọdún kìíní ẹ̀sìn. Ìjòyè ẹ mọ̀ ohun tó máa ṣe fún ohun tí máa kọ́ wù pé mi ní kẹ́ máa display o, kẹ́ máa gbé síta o. But ohun ẹ bá gbọ́ ohun ẹnì kẹta tó wà lábẹ́lẹ̀ yẹn. Mi ìfẹ́ kó ohun ẹni yẹn jáde because kó má wò kí bí àwọn gbé òun láyé lọ́wọ́ ṣe nǹkan tí mo ń sọ yìí.
Ẹ ọ̀dà ọ̀dà arúgbó wọn náà.
Ẹ kò dárúkọ.
Àdárúkọ tó yẹ mọ kò sí bá tó bá dé pé àwọn méjèèjì jọ sọ pọ̀ ni, kò sí bá a ṣe lè yọ.
No, ọwọ́ tó wọ́ọ̀dì ẹbí kan ni ohun ẹ jẹ́ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ sẹ́dọ̀ òun yẹn sí ẹ̀yìn kọ́kọ́ gbọ́ bá ṣe sọ̀rọ̀. Ẹ máa gbọ́ ohun tèmi bí mo ṣe ń da lóhùn o. Mo ń bọ̀, ẹ jẹ́ wọ́ ohun yẹn. Ohun tiẹ̀ ó dàbí pé ohun tiẹ̀ wà lọ́wọ́ end ni.
Ẹ kẹta yẹn wọn.
Ẹnì kẹta ohun towards end ending ló wà, ṣé nǹkan tí mo ń sọ yìí.
Ẹni yẹn ló ń gbé kiri, ló ń dúró, ló ń ṣe gbogbo nǹkan pẹ̀lú.
Ṣé ẹ rí mà?
Ọ̀nà ẹni tó wà láti ẹ̀sìn òtẹ́ẹ̀lì wà bàbá lọ sí kí.
Mo send kìíní yẹn sí
Ṣé ẹ rí sà?
Ẹ gbọ́ ohun yẹn máa continue.
Ṣé ẹ rí sà? Tó bá jẹ́ wípé èèyàn ń bá bo nǹkan tó ń ṣe yìí, àwọn èèyàn tí ó pa lára sì tún pọ̀ gan.
Ó pọ̀ gan rẹpẹtẹ.
Ó náà nínú ẹ̀, irú ẹni tó jẹ́ bí àbúrò fún irú wa yìí náà lè fara gbá, ẹni tọ́rọ́ jọ̀ rẹ̀ fún èèyàn lè fara gbá. Tó ń ló ṣe better tírú nǹkan yìí ṣe ṣẹlẹ̀, kéèyàn pariwo ẹ̀ síta, kéèyàn ò jẹ́ kí gbogbo ayé mọ irú èèyàn tó jẹ́.
Ẹ wo bí.
Ẹnìkan tún sọ fún mi, ẹnìkan sọ fún mi ní o, mò ń sọ fún yín. Wọ́n ní wọ́n gbé ìwọ̀n kan lọ sọ́dọ̀ ẹ̀, ó lẹ́ni kẹ́ni ẹ wá ṣe lórúkọ ẹ̀, kẹ́ni ẹ wá ṣe ìgbélé ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Wọ́n ní wọ́n gbé ẹni, ó ní kẹ́ni ẹ wá ṣe ìgbélé 3 days. Wọ́n ní ẹgbẹ́ ni ẹ ṣe ṣìgbélé yẹn bí àbí ti tọ́ di báyìí lẹ́sán, bí ẹni ẹ ṣe bẹ̀ sí ṣe gbọ́gbọ́gbọ́ nìyẹn. Olóòlù wọn kọ́ títí bẹ̀ tán ṣe fún un.
Olúwa o.
Bí wọ́n ṣe gbé kúrò bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n gbé kúrò bẹ́ẹ̀ ẹ gọ́gọ́ ẹni ẹ ṣe ṣe dọ́là, ó máa rọ̀ lára ẹ̀, á tún bẹ̀rẹ̀, ó máa rọ̀ lára ẹ̀, nǹkan tí ò ṣe tí wọ́n tó gbé lọ síbẹ̀. You understand? Ó bọ́ sínú pé kò ló máa dánṣẹ́ kan wò lára ẹni yẹn nígbà tí ẹ wà lọ́dọ̀ ẹ̀.
Olúwa.
Ẹ ó dẹ̀ máa mọ̀ pé wọ́n á dẹ̀ ọ̀dọ̀ ìgbà tó dé gbọ́dọ̀ òun náà ló sì wà, òun á lè máa gbowó lórí ẹ̀.
Mo sọ fún yín sẹ́ pé ẹni ẹ ṣe nǹkan tó ń ṣe tó ó ṣọ́ọ̀ṣì síbẹ̀ tán bẹ́ẹ̀ lẹ́nu ti ṣẹlẹ̀.
Olúwa o.
Ọ̀rọ̀ tó ń gbà mí lẹ́nu ìbádé, àwọn ọmọdé máa gbé sórí YouTube, wọ́n máa gbé àlòun píríṣì, òun sọ̀rọ̀ gbogbo píríṣì wọn kọ̀ kókó. Mi ì ní kankan against Tibetan, mi ì mọ̀ rí láti ẹni rẹ̀. Nǹkan tí mò ń ṣe just to save other people.
Bẹ́ẹ̀ni.
Kó èmi jù lọ́nú ẹ̀sán kì í ṣe rúmi ní Tibetan fẹ́ wá lọ gbogbo ìlànà tó ń ṣe yẹn. Èmi ò ń ṣe tó lọ kúnlẹ̀ wájú wòlíì gbàdúrà bí wẹ́ wá bí vision sí mi. I don't do all that. Tó bá tó ní vision sí mi, ẹsẹ̀kẹsẹ̀ máa tún máa yọ tèmi kúrò èyí tí ò ṣe tèmi, máa wá gbé ìdálé ẹ lórí bẹ́ẹ̀ tó tiẹ̀ ló sọ ẹ̀ kì í ṣe tèmi. Just to keep people informed, just to make sure people don't fall prey to Tibetan, because Tibetan is out there to milk people, to rip people out of their wealth, to rip people out of their hard-earned money.
And destroy their life.
Mo fẹ́ kí ìjọba gbé bó ṣe wà yẹn because irú ọ̀rọ̀ ẹ̀ tó gbà kò gbọdọ̀ gbowó yẹn gbé. Tó bá gbà pé mo gbọ́ program ẹ̀ kan lọ, mi ń gbọ́ program ẹ̀ mọ́ láti gbà tí mo ti mọ irú ẹ̀dá tó yà. Wọ́n lọ sáà program yóò dàbí pé ẹ̀yin lẹ sẹ́ni kìíní yẹn bóyá wọ́n á respond ní àbí kò tó ń sọ pé ẹ ṣe òun ò gbowó lọ́wọ́ ẹ̀, òun gbowó lọ́wọ́ ẹ̀, òun gbé fún ẹni tó nílẹ̀, tó nílẹ̀. Ìwọ ni intermediary, ìwọ ni middleman, kò sí bí wọ́n ṣe máa gbọ́ owó lọ́wọ́ tí ò ní kún ẹ̀.
Ṣé ẹ ti rí gbà?
Wọ́n ṣe máa kó owó lọ. Irú owó lọ́wọ́ ni wọ́n wà lórí tiẹ̀.
Ṣé ẹ ti rí? Kò yé mi, ìyẹn ni ò yé mi sà. Ìwọ lẹ́ni ìsẹ́ǹdì gbogbo owó sí direct.
You are the first, kí lorúkọ ẹ̀? You know?
Mi ìmọ̀ béèyàn ṣe é ponú tó bẹ́yẹn, bó ṣe ń gbá àwọn èèyàn tó yẹ.
Ẹni tó ní nǹkan òun.
Bó ṣe ń gbá àwọn èèyàn tó yẹ sà, tó yẹ kí inú ẹ̀ pò tó bẹ́yẹn, tó yẹ kí inú ẹ̀ pò débi wípé ìwọ ni èèyàn ń send owó sí, kọ́ máa sọ pé kò sí tó kàn wọ́, ìwọ ti fẹ́ nìkan lówó tó fẹ́ nìkan. Tó yẹ kí èèyàn dédé rìn tó dá ẹ̀sẹ̀ ṣé ọwọ́ ọrù yẹn lásán tó yẹ kó lè preach fáwọn èèyàn, káwọn èèyàn dúró wájú ẹ̀.
Àbí?
Alọ́pọ̀lọ́ ẹ̀ dúdú ní sẹ́. Ẹ̀wọ̀n kí ló ẹgbọ́n ohun tí mo sọ fún yẹn ká tó máa sọ̀rọ̀, kẹ́yìn náà bá wa gbọ́ pé pásítọ̀ náà.
Màá gbọ́ sí.
Ẹ ṣé ẹ ti kọ́kọ́ gbọ́ ìyẹn, ẹ̀yin èèyàn mi? Ṣe rí ọ̀rọ̀ wọ́n tún bá mi sọ̀rọ̀ létà o. Then voice rẹ̀ gangan tó fi pe ọ̀fọ̀ fún wọn, ó wà bí wọ́n ti send ẹ̀ sí mi o. Ó likely kó jẹ́ pé inú part two ọ̀rọ̀ yìí nìyẹn tí mo ti máa play yẹn, tẹ́ ẹ máa gbọ́ voice ibi tí pásítọ̀ yẹn ti ń pe ọ̀fọ̀ burúkú burúkú àti nǹkan tí gbogbo nǹkan tán ló sọ fáwọn yẹn. Ẹ gbọ́, wọ́n ti send voice message yẹn sí mi, ṣùgbọ́n mi ì ní fẹ́ kí fídíò yìí gun, àmì ní fẹ́ kó gàgùn jù, so àwọn náà ó padà tún bá mi sọ̀rọ̀ lẹ́yìn eléyìí. Ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ part one and part two so that kò ní tó bá ti gùn jù, àwọn èèyàn ò kí ń lè ń wò ó tán. So ẹni tí ò bá dẹ̀ wò ó tán kò ní gbọ́ délẹ̀, kò ní mọ which is which. But téèyàn bá wo àkọ́kọ́ tán, yóò mọ expect pé tí kejì bá jáde, ó máa wò. Tí kejì náà bá jáde, á wà anxious láti wo èkejì, láti wo. Tí ò bá dẹ̀ tó ti gàgùn jù náà, ó máa tún wò ó délẹ̀. So ẹ̀yin èèyàn mi, ó ṣeé ṣe kó jẹ́ pé ibí, tàbí kí n sọ pé ibí ni mo máa stop episode one sí. So sẹ́ni gbogbo àwọn nǹkan tá a máa wá jọ sọ lẹ́yìn ètà àtijọ́ sọ yìí, ó máa padà jáde nínú episode two ni.
Màá tún mú kékeré kan wá nínú àwọn èyí tí mo sọ fún yín pé ó wà lọ́wọ́ mi tó bad yẹn, èyí tí ò bad rárá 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 nínú ẹ̀, màá mú yẹn náà wá, màá play yẹn fún yín. Bọ̀ mo sì tún ń fi àsìkò yìí sọ wípé tí Tibẹ̀tán bá mọ̀ wípé Ògún òun dá òun lójú, kó fi gbárí, kóun kàn sọ jáde wípé ẹ sọ fún Sokoti, ókè Sokoti, gbogbo ẹ̀rí tó ló wà lọ́wọ́ rẹ̀ against mi, gbé síta. Wàláì, Ọlọ́run Elédùmarè ń gbọ́. Àwọn èèyàn fẹ́ẹ́ lè lọ, wọ́n fẹ́ẹ́ lè lọ wó chọ́ọ̀chì ẹ̀, wọ́n fẹ́ẹ́ lè lọ wó chọ́ọ̀chì yẹn pẹ̀lú sẹ́ni gbogbo tẹ́ ẹ̀ tó ń gbọ́ yìí, bó ṣe bí báwọn tẹ́ ẹ̀ ń gbọ́ yìí ṣe ní weight tó, àwọn tó ní weight jù lọ wà lọ́wọ́ mi o. Àwọn voices tó ní weight jù lọ tó wà lọ́wọ́ mi o. Pẹ̀lú ìtẹ́ ń gbọ́ yìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ gbọ́ nǹkan bí ẹ wo irú ẹni yìí sìn bẹ́ẹ̀ ni yóò bá ṣe jì sọ́fìn nìyẹn. Ṣùgbọ́n nítorí pé ẹni yìí wà contented, ntọ́lọ́run ti ṣe fún ó tó, n tó ń rí tán fi tóun àtìyàwó àtàwọn ọmọ fi ń jẹun, ó ti tẹ́ ẹ lọ́rùn. So kò rí ní rí pé èèyàn kan tó lè ṣe nǹkan kan fóun lówó. Ó believe pé àtẹ́lẹwọ́ ẹni ni kì í tan ní jẹ. Ó ń struggle fún gbèsè ayé ara ẹ̀ ìyẹn máa yìí. So ẹ dẹ̀ gbọ́ pé àwọn náà tó sọ wípé kì í ṣe pé nǹkan kan ló mú àwọn wá síta, àwọn ò bàjá àwọn ọ̀sẹ̀ kan, ṣùgbọ́n nǹkan tí ó mú káwọn sọ ni pé káwọn fi lè bá a já àwọn ẹlòmíín kúrò nínú ìparun tí wọ́n lè lọ bọ́ sí lọ́dọ̀ Tìbẹ̀tán, òun ni wọ́n fi ṣe. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n gbà pé ibi tí màá end part one sí lélẹ̀. So ẹ jèrè ojú òní tì yín. Ẹ máa bá mi ká lọ nínú part two. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you.